Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Ọ̀dà ọ̀dà àwọn alálẹ̀ ọba wa tó wọ́n bá wa ṣe. Òkúlọ̀ kóró wá gbẹ̀mọ́, àjàkóró dìgbẹ̀gbẹ̀. Òkúlọ̀ kóró wá gbẹ̀mọ́, àjàkóró dìgbẹ̀gbẹ̀.
You dey video dem, they wan wash am for house, so me I dey. But me I wan sell am outside. I sell èmi ṣiṣẹ́ fún.
Àgbò méjì, kótó kọ́ṣọ́, àgbò méjì, kótó kọ́ṣọ́, ó lè dìjà kó dìjà, ó lè dógun kó dógun. Àgbò méjì, kótó kọ́ṣọ́, àgbò méjì, kótó kọ́ṣọ́, ó lè dìjà kó dìjà, ó lè dógun kó dógun. Àgbò méjì.
Ṣàngó sọ́pọ̀ rí mi ni.
Mo rí ọmọ kí ọ ni.
Èmi ló dé tó rí mi tó kí mi.
Èmi ni òní dé. Mẹ́bí àjọmọ gbogbo ẹ̀yin òṣàlù yìí ni pé kẹ́ ẹ mọ́mọ́ èmi Ṣàngó kẹ́ ẹ fi ṣètùtù fún lù.
Yóò wá dá wàhálà alẹ́ bébí wọn náà kúkú mọ̀ pé wọn ò sábà fẹ́ lò sábà ń béèrè fún.
Ọmọ rẹ̀ lọ́mọ tèmi o, kò sì sẹ́nì kankan tó tó bẹ́ẹ̀ tí ọ̀pọ̀ ọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kádà àwọn afẹ́lẹ́ yìí bọ̀ rẹ̀ nítorí ọ̀sà ló tọ́ka sí kì í ṣe èèyàn kankan wọn sì wọnú ìyẹ̀wù rẹ wá gbé.
Ọ̀dà Ọbàtálá bọ́ ọba wa bí gbọ́ ọmọ bọ́ọ̀bá ìdílé Olúkòso ní pa wọ́n kù kan. Bẹ́ẹ̀ ni iná o! Ọgbọ́n!
Ṣàngó!
Ọgbọ́n!
Ṣàngó!
Èmi lóde tó yìn mí mọ́.
Èmi ni òní dé. Níbo ló ń lọ tó kásọ̀ ìjà wọ̀ tó wá bẹ̀rẹ̀ sí ní rán àrá sáàrin ìlú?
Ọmọ ọgbọ́n pé ọmọ mi ni wọ́n fẹ́ fi ṣètùtù fún mi.
Ìgbà náà wọ́n kọ́ ọmọ rẹ lórí bẹ̀sẹ̀bẹ̀sẹ̀, ó sì di dandan kan ránṣẹ́ kíṣẹ́ àbí wọ́n wọnú ìyẹ̀wù rẹ wá gbọ́ ọmọ rẹ ni.
A jẹ́ pé gbogbo yín ti jọ wá, ẹ sì ti jọ kú. Mo wá gbàgbé pé lọ́jọ́ kìíní àná tọ́mọ òòṣà kan nù yín tó kó sínú irú àkóló báyìí. Èmi pẹ̀lú àwọn òòṣà tó sọ pé a gbọ́dọ̀ fọmọ rẹ̀ bọ́ rẹ̀ àfi ká yọ kó mẹ́.
Ayin Ṣàngó, ìgbà náà nu o, torí ìgbà tuntun ti dé, mi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú rẹ̀. Ṣàngó, ṣé wo mọ̀ pé tá a bá fọmọ rẹ ṣètùtù fúlùú, ìlú òròjú, ìlú òràyè, káàdì ló túbà yóò túṣẹ.
Ìlú yìí ò ní túbà, ìlú yìí ò ní túṣẹ, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, kódà ọmọ èèyàn ò ní fọ̀hún bí èèyàn.
Ṣàngó padà, wọ́n gbọ́ kọlu àwọn egungun, èmi ti fìjà balàkàwé ìjìgbà ìlẹ̀kẹ̀. Ṣàngó ọ̀rọ̀ kan bẹ lójú fẹ̀, wọ́n ní mímọ́ wímọ̀ gbogbo ẹrú, àìní máa gbé ìjìgbà ìlẹ̀kẹ̀. Ẹ̀yin ìyá mi àgbẹ̀ ní ẹgbẹ́gbẹ́ tí ẹ ti bẹ lójú fẹ̀. Àtàkọ́rọ́ tó wọnú àdó ìgbẹ́rùmọ́lẹ̀ dídẹ́ o. Ó ṣe dúró kọ́ dán wò kọ́ wá gbà wọ́n lura wọn lọ. Yá.
Ń bolo lérò kó lọ, ó sì láyà láyà ó fẹ́ wọlé dẹkùn, ó gbàgbé pàjẹ́ tó bá wọlé dẹkùn yóò fẹ́ jẹ̀wẹ̀.
Ogún ọjà ló wọn bá tiẹ̀ wá àyè ọmọ mi tó wà lákàtà yìí ni mo wá mú. Jẹ́ ń wọlé jẹ́jẹ́ kí sì bọ́ ọmọ mi kí n máa lọ.
Ṣé wọ́n wọnú ìyẹ̀wù rẹ̀ wá mú ni? Ìyún ló wà pàtó fi ń rà kiri ìlú. Wò ó Ṣàngó, ojú ẹ̀mí rẹ̀ ti wá kọjú lónìí torí mo ti fẹ́ kí wọ́n góòní wáyé ti pẹ́. Torí wọ́n ní tójú bá kọjú ẹnu àrídẹ̀ rẹ̀. Ṣàngó wọn á máa bọ́, wọn á máa sì ó inú rẹ̀ á máa dùn. Tí gbogbo ẹ̀ náà sọ lágbára tó mi ni. Òògùn kan tí wọ́n pè mí ni èmi Balógun Àjàlú. Kò sí ìlú tí ń lè kógun wọ̀, kò sì sí bàbá ńlá kú ìlú tó tó bẹ̀ láti kógun wọ̀lú mi.
Àyìn wá gbọ́ ogun ọjà lù, èmi ò gbógun wá, jẹ́ ìwọ̀n òòṣà wá bọ̀ ọjà, jẹ́ ń wọlé jẹ́jẹ́ kí n sì bọ́ ọmọ mi kí n máa lọ.
Ó ṣe wọ ọmọ rẹ ti dẹrun òòṣà.
Àgbẹ̀dọ̀ ọmọ mi ṣẹ́rọ òòṣà, ọmọ òòṣà lọmọ mi, ó gbàgbé pé táwọn tó bá ní kẹrin máa wọ̀dọ̀ tó wọ́n abẹ́rin ni wọ́n jọ lọ.
Yájọ máa lọ, yá kúkú jọ kú. Ṣàngó gbómi ìjà rẹ kaná kí n bá bá wò dáná ogun rẹ kí n bọ́ ya.
Ọ̀dà o, iná ara báyìí ní jó koríko, ẹ̀fúùfù lẹ̀ ní a sì gbádànù. Iná o!
Ẹlẹ́dùn o, ogun ọjà lùlù ní inú ọ̀gbọ́dọ̀ pa mí. Torí wọn ló rán mi sáyé káyé má bàa bàjẹ́ káyé má bàa dàrú ló ṣe rán mi. Kò sì ní tójú mi bàjẹ́.
Èyí ti ṣe gá ogun ọ̀jà lù, èmi tiẹ̀ gan, kí ni ṣé ọ gangan rí? Kí ló dé tó o fẹ́ yá dání dúró tó ń gbèsè?
Ṣàngó lójú rẹ, lóòótọ́ ọ̀sà ni àmọ́ ọ̀sà lèmi náà kí ìlú má bàa bàjẹ́ kó má bàa dàrú ló yẹ àjà fún. Wọ́n Ṣàngó ọmọ rẹ ti dẹrun òòṣà.
Àgbẹ̀dọ̀ ọlọ́mọ mi ṣẹ́rọ òòṣà, ọmọ òòṣà lọ́mọ mi. Wá gbọ́ o, bẹ́rù bá bókè tó bá tó wà kanlẹ̀, ó tó ní ìhà tó gbé sí. Bẹ́ẹ̀ ni, bọ́mà wọn ò tí ì dé.
Bó o bá gba wájú yọ, ó bá mi bẹ̀, bó o gbẹ̀yìn yọ, ó bá mi bẹ̀, bó o bá wá gba gbèdé méjì ayé òun ọ̀hún lọ,
Ṣàngó Sùnbọ̀ o, bá a ṣe ń fi ọ́ ṣètùtù lúwa ẹ̀ lónìí, kólúgbò máa gbẹnu mi ṣàṣẹ. Àṣẹ. Torí wọ́n ní èyí ayé bá wí lẹ̀dùn ọ̀run gbà tó ń tolúwo tùfẹ́ mi kejì gbọ̀nà. Ẹ̀yin ẹwọ́ ẹ bomi ayé sí lẹ́nu.
Ṣàngó Sùnbọ̀, Ṣàngó Sùnbọ̀. Ẹ̀yin ará ìlú tẹ̀dó, ẹ sì wo ṣoṣoṣo, ẹ fi náà ọmọ jó mi ẹ̀kan lẹ́yìn ọ̀kan. Àmọ́ Ṣàngó Sùnbọ̀, mo ti rìn jìnnà, àwọn tẹ́jọ kọ̀wọ́ rìn pọ̀, igi ọ̀dà lóko yóò para lé, àdó tí ló sì pèrò ọ̀nà. Múra kó lọ padàlà, kó pọmọ ajérò, kó sì pọmọ ọ̀rọ̀ fún àga. Bẹ́ẹ̀ ni iná rárá báyìí ní jókòríko, ẹ̀fúùfù lẹ̀ ní a sì gbàdànù iná.
Bàbá o, bàbá o, àgbárí kíjákíjá o.
Àgbàpọ̀.
Baálé mi, ṣé ìtẹ̀sẹ̀ òun wá dáa?
Ẹ̀yin aya mi. Bíi ti bó.
Tí tó bá ṣe wọ̀ ní tí ò lè gbarú rẹ̀.
Ẹ kí ló fẹ́ ṣe? Àbí wọ́n sọ fún ẹ pé mi nìlú ni?
Bẹ́ẹ̀ ló sì wà láàrin ìlú. Bó o bá ní ọmọ ṣe, wọ́n ò dárò, wọn ò ní ṣe é.
Wò ó, kò sóhun tẹ́lẹ̀ kó ṣe, wọ́n ti pọ ọmọ Ṣàngó, wọ́n ti pa náà nù.
Ah, bàbá, wọ́n ti pa ọmọ bàbá Olúkòso.
Lẹ́nu sọ̀rọ̀ jẹ́ bàgbàlagbà méjì bá sọ̀rọ̀ bí wọ́n bá pọ ọmọ kékeré sí kì í dá sí. Ẹyin wọ́n pa ọmọ kan, Elédùà ní ká máa bẹ̀ kí irú rẹ̀ má ṣẹ̀ sọ́dọ̀ wa.
Ẹ ti wá ríru rẹ̀ báyìí o. Bẹ́ẹ̀ ni iná rọrọ báyìí ní jókòríko, ẹ̀fúùfù lẹ̀ ní a sì gbàdànù. Iná o, ẹ̀dùn o, àrá o.
Ah! Ah, Ọbàtálá, mo sì wí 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 o. Mo wí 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 o, gbọ́ ọ sì pa ń lọ́mọ. Ọbàtálá máa gbọ́mọ mi o. Ah! Ọbàtálá, Ọbàtálá, ah, iná ọmọ o. Ah, bá ń jọmọ mi. Ọbàtálá bá ń jọmọ mi o.
Thank you.
Ọbàtálá,
Huh?
wàhálà bíi ti bó o.
Náà máa ń jó mi.
Inú ọmọ bò tí wọ́n Ṣàngó ni.
Olórí ibú Ṣàngó mà ní Olúkòso ti rárá rárá sì ti pa ń lọ́mọ.
Ọ̀rọ̀
Oró ńlá ni ó. Ògún oró ńlá nítorí mo ti mọ bí náà má ṣe ń rí lára. Ògún àmọ́ Ṣàngó fohùn lé ó ní ọmọ gbogbo àwọn òòṣà pátá lòun ó pa gbáǹkànkan.
lẹ́nu Ṣàngó ìyún wá jásí pé bí pátá mi ò fura pánsá jálé, àjà mi ò fura àjájì, bó lè mi ò bá wá fura kọ́mọ̀sẹ̀ pé Ṣàngó ni ó kò lọ́mọ. Ọbàtálá, mo bọ́ kẹ́dùn ọmọ rẹ, àmọ́ wọ́n mi ò gbọ́dọ̀ pẹ́ sà kéke ayin.
Thank you. God bless you.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. Any events going on in Nigeria, Gboah TV is always the first to get there. So you just need to subscribe unless you'll be missing out. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all.
And if any event just take place or you heard something, just go on YouTube, search for Gboah TV. You see the
And if you have a big show coming up, any event, you can call us.